Sí ṣe bá wa wáyọ̀ níwájú rẹ̀, ọba tó gbé wa ró. Ṣé bí wọ́n ló gbé wa ró òjì adẹnilẹ̀ amọ́pẹ́ wa ṣẹ́dẹ̀ lẹ́nu mọ̀rẹ́ ọba ni. Nítorí ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ sì ti filẹ̀ bóra bí aṣọ. Ọ̀pọ̀ ń bẹ ní àbí kan, wọ́n dé wọ́n ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́, wọ́n dé wọ́n ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́lẹ̀ gbà ni wọ́n fi fún wọn lóúnjẹ ni. Àwọn kan ń bẹ ní UCH lóde Ìbàdàn, bẹ́ẹ̀ dé Lùtù nílùú Èkó, bẹ́ẹ̀ bá dé LAUTECH nílùú Ògbómọ̀ṣọ́, wọ́n ń pariwo ó ń ta mí ó ró mi. Bẹ́ẹ̀ bí ń ṣe náwó ṣe bóun lòun náà ń jẹ́ ìrora ni. Ó sọ pé sáìsàn yìí kọ́ ni ọ̀padà mẹ́mí mi lọ. Àwa wa ń bẹ láyà ń bẹ láyé wa, kí ló dé tá ní mọ̀ pẹ́ wá o, ọba tó dá wa sí. Ọba tó ń dá wa sí o, ọpẹ́ là mú wa. Nítorí tá a bá ní kákúyàn kan lẹ́bẹ́, ṣéṣù tó gbówó lórí la fẹ́ ròyìn ni. Bàbá ní kárò kankan mi ní jọjọ. Ṣé láfún ẹgbà àbọ̀mọ́là dúdú Ọ̀yọ́ la fẹ́ gbẹ́fẹ́lẹ́ dọ̀mọ́rẹ́ ọba pé kó jẹ ni. Ọba tí ó ní jẹ́ nǹkan kan tó jọ ọpẹ́ lọ, níbo ni wọ́n ti lọ gbóúnjẹ pàdé lẹ́nu mọ̀rẹ́ tó dá mi sáyé. Ọba tó dá wa látòmí lọ́gbọ́lọ́gbọ́, omi ẹlẹ́gbin, omi mọ́ fara kan mi ta sí lẹ́nu mọ̀rẹ́ ń bẹ. Tí kun bá paradà yóò di kẹ̀lẹ̀bẹ̀, àtọ̀ bá paradà yóò dòdìdì ọmọ wọn fojú jọra wọn. Iṣẹ́ Elédùmarè ni ó dá mi láti kinní kan tó farajọ kẹlẹ̀bẹ̀ Elédùmarè la mọ́pẹ́ wá fún. Nítorí ọlọ́jọ́ bí ó ní láṣẹ mọ́pẹ́ wá o. Ayin bí ṣe ń jẹ́ akẹlẹ́dùmarè bí ṣe jẹ́. Ẹ má jò lè lálejò 50 ọdún ló pé. Olúrẹ̀mí ló lè kàn lọ́dún o. Àyàsàkẹ́ Olúwarẹ̀mí ló lè kàn lọ́dún. Àyà wọn lábẹ́ Olúmọ nílé ẹ̀gbọ́n ọmọ Lisa bí ọmọ agbóhùn àkàlà. 50 ọdún ló pé gòdì èjì náà ni ẹjẹ́ àjọyọ̀ kájọ dúpẹ́. Olúrẹ̀mí Olúwarẹ̀mí Rẹ́mtàdì máa gbó ẹnu mi, ìwọ̀lá wa bá dúpẹ́. Ìyá tí wà ládé Olúwa ṣe bí wọ́n làwa bá yẹn lẹ́nu ọmọrin ọba. Màmá Adésíre máa ń gbọ́ bí mo ti fẹ́ yẹn lẹ́nu ọmọrin tó dá ọ sí. Ọmọ wọn lẹ́kìtì bí yẹn ń bá ṣe fìtí bọ́ bá ṣe rúgúdú ẹ̀ dákun ẹ̀ bá mi fẹ́kìtì jẹ ẹ̀yìn lẹ́nìyàn ní pọ̀nlá pọ̀nlá. Nítorí wọ́n ti gbójú rẹ sórí òkè wọn ni. Olúrẹ̀mí, níbo nìrànlọ́wọ́ rẹ yóò ti wá ná? Ìrànlọ́wọ́ rẹ yóò tọ̀wọ́ Olúwa wá tó dọ̀rùn wọn ayé. Ọba tí pa Ísírẹ́lì mákè tó pé bẹ́ẹ̀ ni kì í sùn nígbà kankan. Ayin ń bí ṣe ń jẹ́ o, a kì í bí ṣe ń jẹ́ o. Asáfọ̀mọ́fẹ́lẹ́ náà mọ̀rẹ́ tí ń jẹ́ jẹ́ ẹ̀dá kò nílò yóò rí yín pé mímọ́ mímọ́ ìlẹ́dọ̀ mọ̀rẹ́ mo tó ti dé bí mo ti dé. Àjọkẹ́ ayé máa ń gbóhùn mi, àṣàkẹ́ ọ̀run, ọba àwọn ọba, ó mọ́ tónítóní, àbí alágbára, mọ́tòmọ́tò, adẹ́dá, àpẹ̀dá, omnipotent, omniscience, master of the day of judgment, Elédùmarè wọlá áńkì, ọba tórúkọ rẹ̀ pọ̀ lọ́kàn ní kése ní ọlá rẹ̀ dẹ́rù bàyàn. Bí Solúrẹ̀mí Esther Dákun jẹ́ wájú ọdẹlẹ bàbá tó bí ọlọ́mọ. Olúwarẹ̀mí máa ń gbọ́ o. Rẹ́ńtàdì máa ń gbọ́ ẹnu mi. Ayasake Olúwarẹ̀mí máa ń gbọ́ ṣebí wọ́n ni mo fẹ́ kí n délé. Bọ́ bá wo pé ta ló ní wá ṣeré yìí ná. Bàbá Clinton ló pè mí tòlòlò tòlòlò ó ní wáyé ọdẹlé. Ìwà rere lẹ̀ṣọ́ èèyàn.
Ẹ dákun, ẹ jẹ́ wá kí n délé kára rẹ̀ ó sì lé wọn ké. Ọmọ wa, ọmọ ẹkùn nílé bàbá tó bí ọlọ́mọ. Bí mo bá délé bàbá rẹ̀ lẹ́kìtì, wọ́n bá wọn gúnyán lẹ́kìtì, ẹ̀yìn lẹ́nìyàn ní pọ̀nlápọ̀nlá. Ṣé bẹ́ẹ̀ lọ́mọ olókè méjì takọtabo lórí ara wọn? Òkè ń bẹ lẹ́kìtì o, ṣé bókè rìbìtìrìbìtì ni ò jẹ́ kómi ó gbàrin ń já lọ́jọ́ ńjọ́sílẹ̀ bàbá tó bí ńlọ́mọ. Ìran bàbá yín ń pọ̀ lágbọ̀n, wọ́n tàn kiri ní jánu lé jánu oko. Ayasakẹ́ máa ń gbọ́ ẹnu mi. Ṣe bẹ́yìn lẹ múdà sílẹ̀ tẹ fún ogun ẹnu pa ni. Ẹni bá máa kó kúkú jẹ́ kí bàbá yín múdà bẹ́hùn lórí. Nítorí bàbá yín lọ́wọ́ ẹ̀yìn lọ́wọ́ ẹ̀gàn, ẹni jáde lé eku tó lórí. Ẹ̀yin lọ́mọ búni búni àbẹ̀ fún wọn tí wọ́n ti lẹ́gbẹ̀ẹ́ ẹnu. Pẹ̀lẹ́ ọmọ ẹlẹ́sẹ̀ àwèwè, pẹ̀lẹ́ ọmọ ẹlẹ́sẹ̀ àwàgbà, pẹ̀lẹ́ ọmọ ẹlẹ́sẹ̀ wò mí kí n kúkúrú ẹkún. Àkànbí mọ̀ ń fẹ́ kẹ́ ọ́ndélé, ṣé bẹ́yìn lọ́ máa sọ yẹ́sọ̀ òrùlé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọ́mọ olókè 16, ìyá mi ẹ́sítán akùn máa ń wọ ẹnu mi. Aya wọn lẹ́gbàá ń jẹ́ wá kí ọ̀rẹ́ ilé ìbálẹ̀ rẹ̀ lẹ́gbàá ọmọ níyà bí ọmọ agbóǹgbò àkàlà. Ẹ̀gbá lẹ́gbàá ń jẹ́ ọba márùn-ún ní bẹ́ẹ̀ lóde Ẹ̀gbá Aláké. Nílé olúwa rẹ̀ mi máa gbọ́ o. Oníbàárà la kọ́kọ́ nílé balẹ̀ rẹ̀ ọba ni. Gbàgùrà lẹ́ẹ̀kejì ṣe bọ́ba ní í ṣe. Ọ̀sìnlẹ̀ ní kẹta ṣe bọ́ba ní í ṣe. Olówó dùwọ́ ọmọ àfẹ́pín sí rẹ̀ ó ṣe bọ́ba ní í ṣe. Alákẹ́gbà ńkọ́ ń ṣe bẹ̀ lálàáfíà ara, ọba ní í ṣe. Ẹ̀gbá ọmọ olóró lọ́tà tí sẹ́yìn òrò tí tún ṣẹ́ tí eégún mọ́lú. Àkànbí, ẹ ti ṣe tọdún yìí sme nínú owó. 50 ọdún lẹ́ẹ̀pẹ́ láyé kó ní èjì náà ni ẹ ò ní dàgbà yọ ọkọ́wọ́. Ìgbà lẹ́yìn ṣe bẹ́ẹ̀ ni, àwo lẹ́yìn ṣe bẹ́ẹ̀ ni, gbogbo ohun tẹ́ bá dáwọ́lé kó máa yọrí sí rere. Àwọn ọmọ wọn di rúdí ńgbà wọn yàn máa yín lọ́wọ́. Ta ló ní wá ṣeré yìí? Bàbá Clinton ló ní Mákindélé kí n mọ̀ súre fún yín. Wípé the Lord is your shepherd, you shall not want. He makes you to lie down in green pastures. He leave you beside the sea water. He restore your soul. He leave you beside the righteousness for his name's sake. Even though you walk through the valley of shadow of death nínú ayé, you shall fear no evil, but that with you. The rock and the sky, they comfort you. They prepare the table before you in the presence of your enemy. That cover your head with oil, that comfort you. Surely goodness and mercy shall follow you all the days of your life, and you shall dwell in the house of the Lord forever and ever. Amen. Máa rántí ulé o, máa rántí ulé, Èkìtì kété, máa rántí ulé.